Ìfẹ́ TV.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ẹ káàbọ̀ sórí ètò Àmọ̀ Ìfẹ́ TV. Ẹ̀yin èèyàn mi nínú Islam, mo tún ní kí n rán yín létí ni wípé Dahiratu Nuru Salam fi Torikatu Tijani wal Faidoti Ibrahimiya Movement of Nigeria. Wọ́n fi àsìkò yìí pè yín sí Maulidi Nabiyyi wọn tí wọ́n máa ń ṣe ní ọdọọdún. Títọ́dún yìí dẹ̀ kà màmá, ó yàtọ̀. Ẹ̀yin èèyàn mi nínú Islam, ẹ̀yin tàbíùn, ẹ̀yin tẹ́ tún tẹ̀lé àwọn ula àtẹ̀yin èèyàn mi.
Ọjọ́ 11 oṣù kejìlá ṣe láago 8 àárọ̀. Ẹ̀yin yẹn dákun, ẹ má gbẹ̀yìn. Àmì Ọlọ́run 2024.
8 àárọ̀ òun la máa bẹ̀rẹ̀. Wọ́n tún fẹ́ fún àwọn èèyàn ní award. Alhaja wa Jelilat Morakinyo, wọ́n máa gba award níbẹ̀ lábẹ́ àṣẹ òun àṣìá ìyá mi dáadáa tán pé gbogbo wa jọ. Àwọn náà ni Aseyidat Àmì Ọlọ́run Oríyọmí Cousin. Bákan náà, lábẹ́ àṣẹ òun àṣìá Fọdílátù Sheikh Cousin Oríyọmí, àwọn bàbá wa onínúure ọlọ́kànre oníwàásí ọjọ́ náà ni Imam Kabir Ọláìdé Sheu Obadex. Àwọn náà ń bọ̀, ẹ má gbàgbé. Bẹ́ẹ̀ ni, àgbàlagbà nínú àgbàlagbà, mo kí yín lẹ́ẹ̀kan sí i sí orí ètò Àmọ̀ Ìfẹ́ TV. Ẹ má gbàgbé, aago 8 àárọ̀ òun la máa bẹ̀rẹ̀, kò kí ń ṣalẹ́ o. Ẹ má lọ l'African time o. Aago 8 tá a máa bẹ̀rẹ̀ òun náà la máa bẹ̀rẹ̀. Orúkọ mi ò yí padà, Àmọ̀ Ìfẹ́ Akéwì náà ni. Ẹ káàbọ̀ bákan náà sórí Àmọ̀ Ìfẹ́ TV.